Ìfọ̀rọ̀wérọ̀ tí Alao Malaika ṣe nípa Saheed Òṣùpá ti di wàhálà ńlá o. Ó ṣẹlẹ̀, ṣé ẹ ti gbọ́? Davido olórin kọ lẹ́tà sí Ààrẹ Donald Trump lamẹ́ríkà. Èyí lohun tó wà nínú ẹ̀. Títí di bá a ṣe ń kọ ìròyìn yìí, inú àwọn alátìlẹyìn àtàwọn olólùfẹ́ Saheed Òṣùpá kò dùn rárá. Wọ́n ń bínú sí ọkùnrin olórin tí wọ́n tún máa ń pè ní Kibla Fuji ní Alhaji Sulaiman Alao Adékúnlé gidigidi. Èyí kò ṣẹ̀yìn ìfọ̀rọ̀wérọ̀ kan tí ọkùnrin olórin fuji táwọn èèyàn fẹ́ràn dáadáa náà sọ nípa olórin ẹgbẹ́ ẹ̀, Alhaji Saheed Òṣùpá, táwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Mátàgbàmọ́lẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin onífújì náà sọ pé òun kò wá láti fi ọ̀rọ̀ náà ká òwú ìjà tó ti ṣẹlẹ̀ láàrin àwọn onífújì sẹ́yìn, ṣùgbọ́n àwọn olólùfẹ́ Saheed kò rí ọ̀rọ̀ náà bẹ́ẹ̀. Wọ́n ní kò yẹ kó sọ àwọn ọ̀rọ̀ tí ò dáa tó sọ nípa Olúfimọ́ nítorí ẹnu rẹ̀ kò gbà á. Wọ́n lọ́rọ̀ tó sọ náà kù díẹ̀ káàtó, àti pé bójú akátá bá léwó, ẹnu adìẹ kọ́ ló yẹ kí wọ́n ti gbọ́. Wọ́n ní kì í ṣòun ló yẹ kó máa fẹnu tàbùkù ọkùnrin olórin náà ní gbangba. Àwọn èèyàn yìí ní bí wọ́n bá tiẹ̀ bí nírú ọ̀rọ̀ bẹ́ẹ̀, ó yẹ kó fi làákàyè dáhùn ni. Màláìkà tí wọ́n tún máa ń pè ní Madiba ló ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn kan níbi tí wọ́n ti béèrè àjọṣepọ̀ òun àti Saheed Òṣùpá àtohun tó fàjà wọn nígbà yẹn lọ́hùn-ún. Lára àwọn ọ̀rọ̀ tó sọ nípa Òṣùpá tó bí àwọn olólùfẹ́ ẹ̀ nínú nìyí, tó sì sọ pé lásìkò ìjà Saheed Òṣùpá àti Pasuma, mo ní kó fi Pasuma sílẹ̀ kó má bàa jà mọ́, ṣùgbọ́n irọ́ ni o. Ó sọ àwọn ọ̀rọ̀ kan fún mi tí mi ò fẹ́ máa sọ jáde báyìí. Mo wá ní kó gbé ojú kúrò ńbẹ̀, èmi sì fi í sílẹ̀ nítorí mo nígbàgbọ́ nínú kí n jẹ́ kí àlàáfíà jọba. Ṣùgbọ́n ìgbàgbọ́ Saheed ni pé ó fẹ́ bá anybody fà á. Ìjà òun àti Paso lè ń gbà yẹn gan-an, ṣùgbọ́n inú mi kò dùn sí ohun tó ṣẹlẹ̀. Saheed máa múra ogun sílẹ̀ ni. Mi ò fẹ́ rí ìjà agboolé fújì tó le tó tèmi àti Saheed. Èmi kì í ṣe tọ́ọ̀gì. Tọ́lọ́run bá kọ pé a máa ṣiṣẹ́ fújì, a máa ṣe é ni. Nígbà yẹn, tọ́ọ̀gì ni Saheed Òṣùpá o. Ó burú, ó le, èèyàn líle ni. Èmi náà le o, ṣùgbọ́n ọ̀nà tèmi gbà lé yàtọ̀ sí ọ̀nà tí òun gbà lé. Èmi ò kì í ṣe ìkà nítorí mo fi ọpọlọ ṣe tèmi. Mi ò kì í lọ síbì kan kí n kó èrò púpọ̀ sẹ́yìn pé nǹkan lè ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ohun tí mò ń sọ yìí kì í ṣe ohun tí mo fẹ́ sọ láti fi fa wàhálà tàbí láti fi dá nǹkan míì sílẹ̀ lágboolé fújì, ṣùgbọ́n a fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Saheed ti ń yí padà báyìí, bóyá nítorí pa ti ń dàgbà. Díẹ̀ nínú ohun tí Màláìkà sọ nìyí táwọn ọmọlẹ́yìn Saheed Òṣùpá ní kò wíire. Wọ́n ní à ń jèkúrú kó tán láwo, Màláìkà tún gbọ́nwọ́ ẹ̀ síbẹ̀. Wọ́n ní kò sóhun tó burú tó bá sọ pé òun kò fẹ́ sọ̀rọ̀ lọ sí apá ibẹ̀ yẹn dípò àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí. Wọ́n ní ṣé báwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n bí tó ní òun kò fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀, kí ló dé tí kò fò eléyìí náà? Ọ̀kan nínú àwọn alátìlẹyìn Saheed Òṣùpá sọ pé tó bá yá wọn á lóṣùpá láìkí ìjà gan-an, ṣọ́rọ̀ ni apọ̀dà tí ó mọ̀rọ̀ sọ yìí sọ lẹ́nu. Ohun tó wù kẹ́ ẹ wí, Òṣùpá sì lọ̀gá yín ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ lẹ́lòmíín sọ pé kì í ṣe pé Saheed Òṣùpá mọ̀ọ́mọ̀ bá Màláìkà jà nígbà yẹn, ó fẹ́ẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ ni nítorí ohun tí kò kàn tó dá sí, ṣùgbọ́n gbogbo rẹ̀ ti dìtàn báyìí. Olólùfẹ́ Saheed Òṣùpá mi sọ pé ẹ gbọ́ ohun tí Màláìkà sọ, Saheed yẹn Sule ó ga o, Saheed Òṣùpá ni Saheed yẹn lẹ́nu rẹ̀. Nurudeen sọ ní tiẹ̀ pé ọ̀rọ̀ àgọ́ lélẹ́yìí, mi ò retí kí Màláìkà sọ̀rọ̀ nǹkan báyìí nípa Saheed Òṣùpá. Ṣùgbọ́n àwọn alátìlẹyìn Màláìkà náà ti dáwọn èèyàn Saheed Òṣùpá lóhùn o. Wọ́n ní Màláìkà kò purọ́ kẹ̀, òótọ́ ọ̀rọ̀ tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alátìlẹyìn Òṣùpá kì í fẹ́ gbọ́ nìyí. Nígbà tí Òṣùpá ń dàgbà ló bẹ̀rẹ̀ sí yí padà. Tọ́ọ̀gì gidi ni lóòótọ́, ṣe bó máa ń jẹ̀ṣẹ́, ó bú Barrister, ó bú K1, ó bú Kollington Àyìnlá, àfi jàgídíjàgan ṣáá. Bẹ́ẹ̀ ni ẹlòmíín sọ pé wọn ò lè torí eléyìí jà, bóṣùpá pàápàá bá gbọ́, ó máa rẹ́rìn-ín ni. Àwọn èèyàn míì tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ sọ pé àwọn alátìlẹyìn wọn ló máa ń dá wàhálà sílẹ̀ láàrin wọn. Ọ̀rọ̀ táwọn onífújì yìí máa torí ẹ̀ rẹ́rìn-ín làwọn máa gbé gẹ̀gẹ̀ tí wọ́n sì máa fi díjà sílẹ̀ láàrin àwọn olórin yìí. Ká má gbàgbé pé àìpẹ́ yìí ni Pasuma jáde tó sì ní kí àwọn tí wọ́n ń sọ pé àwọn ń gbìjà òun, tó jẹ́ pé tóun bá sọ̀rọ̀ tàbí tóun bá kọrin kan, wọ́n á ní lágbájá lòun bá wí tàbí pé làkàṣègbè lòun fún lésì, kí wọ́n ṣọ́ra wọn gidigidi, kí wọ́n yéé ṣe bẹ́ẹ̀ mọ́, nítorí bí wọn ò bá ṣíwọ́ nínú irú ìwà bẹ́ẹ̀, òun máa pè wọ́n lẹ́jọ́. Níbi tí ọ̀rọ̀ yìí sì ká lára dé, agbẹjọ́rò ọkùnrin tí wọ́n tún máa ń pè ní Ànábì Ọmọlẹ́yìn ló gbé ọ̀rọ̀ náà jáde.
Tó fi kìlọ̀ fáwọn èèyàn pẹ̀lú ìlérí pé ẹni tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ lórí ìkìlọ̀ àti òfin náà yóò rí pípọ́n ojú ọkùnrin olórin yìí. Ṣé ẹ ti gbọ́? Davido kọ lẹ́tà sí Ààrẹ Donald Trump, èyí lohun tó wà nínú ẹ̀. Ijó tó bá ká ní lára, ìkúùkù là á dì láti fi jó o, àti pé tára ilé ẹni bá lẹ́sẹ̀, èèyàn náà lẹ́nu ni ọmọkùnrin olórin tó gbajúmọ̀ dáadáa ní David Adeleke, táwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Davido, fọ̀rọ̀ ìbò ìpínlẹ̀ Ọ̀ṣun àti báwọn ẹgbẹ́ APC ṣe ń dúnkookò mọ́ ẹgbẹ́ alátakò ṣe báyìí, pẹ̀lú bó ṣe gbé ọ̀rọ̀ náà lọ sí ọ̀dọ̀ olórí orílẹ̀-èdè Amẹ́ríkà, Ààrẹ Donald Trump, tó ní kí ọkùnrin náà má wo àwọn níran ní Nàìjíríà o. Ó ní kó dá sí bí nǹkan ṣe ń lọ lórí ìbò Ọ̀ṣun àti bí wàhálà pẹ̀lú ìpànìyàn ṣe ń ṣẹlẹ̀ nípìnlẹ̀ náà. Nínú ọ̀rọ̀ tó kọ tó fi ránṣẹ́ sí orí ayélujára Trump ló ti sọ báyìí pé, Ààrẹ Donald Trump, mò ń pè yín láti pe àkíyèsí yín sí bí nǹkan ṣe ń lọ nípìnlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè Nàìjíríà bá a ṣe ń múra fún ètò ìdìbò ìpínlẹ̀ náà. Àwọn ohun tó ń ṣẹlẹ̀ kó èèyàn lọ́kàn sókè pé ó ṣeé ṣe kí wàhálà, ìdúnkookò mọ́ni tàbí kí wọ́n dí ètò ìjọba àwa-ara-wa lọ́wọ́ ṣẹlẹ̀. Àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ní ẹ̀tọ́ láti ṣe ojúṣe wọn láti lè dìbò nírọ̀wọ́rọsẹ̀ láì sí wàhálà, pẹ̀lú àlàáfíà, láì sí ìbẹ̀rù. Mo wá ń rọ orílẹ̀-èdè Amẹ́ríkà àtàwọn orílẹ̀-èdè àgbáyé gbogbo láti ṣàkíyèsí kí wọ́n sì mójútó ètò ìdìbò náà, kí wọ́n sì rí i pé gbogbo àwọn aláṣẹ tọ́rọ̀ kàn rí i pé ààbò wà fún àwọn olùdìbò àti pé ìbò wọn jẹ́ kíkà. A kò fẹ́ ìtàjẹ̀sílẹ̀, a kò fẹ́ ìhàlẹ̀ tàbí ìdúnkookò mọ́ ẹ̀mí ẹni. Àlàáfíà la fẹ́, ètò ìdìbò tí kò ní òjòrò nínú àti ètò ìdìbò tó lọ ní àlàáfíà tó sì bójú mu. Ohun tí Davido kọ rèé táwọn èèyàn sì ń sọ̀rọ̀ lé lórí. Ṣé kìí ṣe ohun tó farasin pé àbúrò bàbá tó bí ọmọkùnrin olórin náà, ìyẹn Gómìnà Adémọlá Adeleke, tún gbapò sí ìbò láti wọlé fúnpọ̀ gómìnà lẹ́ẹ̀kejì nípínlẹ̀ Ọ̀ṣun? Látìgbà tí ètò ìpolongo náà sì ti bẹ̀rẹ̀ lẹ́kùn ò ti ké bí eku, tẹ́yẹ ò ké bí ẹyẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Ìjà ní lójoojúmọ́ tẹ̀mí àwọn èèyàn sì ń bọ́ sí i. Ṣùgbọ́n ṣe làwọn ẹgbẹ́ méjèèjì tọ́rọ̀ kàn, ìyẹn ẹgbẹ́ APC àtẹgbẹ́ Accord, ń di ẹ̀bi ọ̀rọ̀ náà rúra wọn. Bí wàhálà bá ṣẹlẹ̀ níbí, ẹgbẹ́ APC á ní àwọn Accord ni, bó sì ṣẹlẹ̀ lọ́hùn-ún, àwọn Accord náà ní APC ló wà nídìí ẹ̀. Ẹgbẹ́ APC kò fi bò pé gbogbo ọ̀nà tó bá gbà làwọn máa fún un láti rí i pé wọ́n gba ìjọba náà kúrò lọ́wọ́ Gómìnà Adémọlá Adeleke tó wà níbẹ̀ báyìí. Ojoojúmọ́ ni ìjà, ìpànìyàn àti ìkọlù lóríṣiríṣiì ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn gómìnà APC ń sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí ọmọkùnrin olórin yìí, tóun náà sì ń fèsì fún wọn. Ọjọ́ 15 oṣù kẹjọ yìí lẹ́tọ́ ìdìbò náà yóò wáyé.